Bíbélì mi sọ fún mi wípé gbogbo àìṣòdodo pátápátá ẹ̀ṣẹ̀ ni.
Àbọ̀rẹ́ o Jésù, iṣẹ́ rẹ̀ ràn mí. Àbọ̀rẹ́ o Jésù.
Ó dẹ̀ ti fi dá mi lójú wípé èmi nìkan lòun máa fẹ́.
Àwẹ̀ o, lórí irọ́ rẹ̀ nì.
Kí lorúkọ tó ń pe màmá ẹ̀ ládùúgbò?
Ìyá àdúrà.
Ẹnu èpè ọ̀tọ̀ tí àdúrà ọ̀tọ̀. Lónìí bẹ́ẹ̀ ni lọ́ọ́ bá ṣe mí sọ̀rọ̀ ọ̀ bẹ́ẹ̀ gbogbo nǹkan òdì sáfù. Èpè ni.
Ìyá àdúrà tó tún wá àtàṣe orúkọ Jésù pẹ̀lú èpè papọ̀ tó mójú rẹ̀ papọ̀ tó ń sẹ́lẹ̀ mi lórí.
Àwa fi pé next step ni fún ẹ, torí bí wọn bá ti rán ọmọ léèwé tó ti ṣe gbogbo tó fẹ́ ṣe tán, ọkọ ni kó mú wálé.
Ìlú wo ni ní Kwara?
Kápítà ni mà, Ìlọrin, ìlú tó súnmọ́ àlùjọ́nà tó jìnnà síná.
Kí ni a ṣe fẹ́ ṣe é? Ọmọ mi á rí wàá fẹ́ ọ, wàá wá dájẹ́ ní bàbá borí rẹ̀.
Ẹdìyẹ mo fi bọ̀gún o, mo dúpẹ́ fọlọ́run oore tó ṣe fún mi o.
Definitely olè ní o.
Don't judge any book by the cover.
Àmọ́ Bíbélì mi sọ fún mi wípé tẹ́ḿpìlì Olúwa ni àgọ́ ara obìnrin. Àgọ́ Olúwa ni mí sí síta. Kí ni bójú rẹ̀ ṣe dúdú tó ń wọ̀ ọ̀bọ̀ wá dúdú àti bí ọ̀bọ? Ó wá kó wọn síbi èyí ló dàbí ìnàkí.
Lísìtì tí ìyá ìyàwó wa fi ránṣẹ́ rẹ̀.
Ẹ jọ sọ fẹ́ dájọ́ lé.
Sọ pé àdúrà ni wọ́n lè fẹ́ dá branch mi lẹ̀, aago gbàlà gbọ́dọ̀ wà níbẹ̀ lọ.
Gbogbo ohun tó lè dúró bí ìdènà nínú ìrìn àjò ayé wọn lónìí kó di ìtẹ̀mọ́lẹ̀.
Ọdún lùkúlùkù bá a gbò, ọdún olóde á gbò mọ́lẹ̀, ọdún ṣọ̀pọ̀nà á pa, èèwọ̀ bòmí.
A kì í mọ ọkọ ọmọ ká tún máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tún máa lè ọmọ. Ojú kan làdá ní má lójú méjì o. Níṣu lọ́kà ni wọ́n fẹ́ ọ sílé má yàdé wò. A kì í mọ ọkọ ọmọ ká tún máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tún máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tún máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tún máa lè ọmọ. Ojú kan làdá ní má lójú méjì o. Níṣu lọ́kà ni wọ́n fẹ́ ọ sílé má yàdé ń wò. Rántí owó bàbá gbọ́, owó màmá gbọ́. Rántí owó ìyàwó ilé ẹbí lápapọ̀ o. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. Ojú kan làdá ní má lójú méjì o. Níṣu lọ́kà ni wọ́n fẹ́ ọ sílé má yàdé ń wò. Ọkọ ìyàwó tọ́jú ìyàwó ẹ, òun àbáfi sílẹ̀ léwúrẹ́ ń gbé ṣe lọ́kọ láya pẹ̀lú ìyàwó tó o fẹ́. Ìfẹ́ hàn sí gidi gan ni àtòrí owó kí o táyà rẹ̀ síta jọ̀wọ́ má yàdé ń wò. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ.
Hello, Bọ̀wálé. Alpha, mo ti ń pe nọ́mbà ẹ látàárọ̀, o ò gbé kọ́ ọ.
Èmi náà suspect pé o busy ni. Báwo ni iṣẹ́?
Àwo, àwa náà wà níbi tó fi wá sí o. Àǹtí àdèmọ̀ pé lágbára Ọlọ́run ó máa dáa jù báyìí lọ.
Àmín, àmín, àmín. Quick one, Bọ̀wálé. Jọ, ṣó wà níbi tó ti lè sọ̀rọ̀ mẹ́rin? Ok, nǹkan tí mo ṣáà fẹ́ sọ fún ẹ ni pé by all means, Bọ̀wálé máa padà bọ̀ nílé. By all means necessary, because there is fire on the mountain.
Wálé, tó bá ti délé, máa explain fún ẹ. But for now, the most important thing ni pé kó máa padà bọ̀ nílé, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò sí wàhálà, màmá expect ẹ. Ó wà important tó bọ̀ wálé. Ó wà important gidi gan ni. Tí ó bá wà important mi ni pé ẹ ní pàjáwìrì yìí o. Alright, kò sí wàhálà. Ṣé.
A kì í mọ ọkọ ọmọ ká tún máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tún máa lè ọmọ.
Who is there? Who is there?
Hi.
Just wait. You didn't tell me you're coming home.
Well, it's a surprise. I'm sorry.
Surprise?
At least call me now. Come to daddy.
No. You don't have to surprise me. You have to call me.
Mona, I know you're angry with me. Mo mọ̀ pé ò ń bínú sí mi láti jọ mi lè fi pé kí n tún ara mi ṣe. So, and I know you love surprises. That's why I'm doing this.
I don't appreciate it.
You don't?
Mona, Ọlọ́run á parí ìjà wa.
Bàbá ọkọ mi, má bínú. Àjà. I'm just too surprised. I'm not expecting him.
Well, bó ṣe jẹ́ surprise ẹ̀ náà ló ya èmi náà lẹ́nu nígbà tó pè mí pé kó wá pick òun l'airport.
Well, ẹ jẹ́ a jókòó náà, ẹ jẹ́ a máa sọ lórí ìjókòó. Ẹ jẹ́. Ẹ wá yanjú ẹ̀. Come. Oh. Babe, what is mo ní kó má bínú? Ṣé mi fẹ́ surprise ẹ ni?
Bàbá ọkọ mi. Ọ̀rẹ́ mi ńkọ́, ṣó wà okay? Àwọn ọmọ mi náà ńkọ́?
Everybody wà àlàáfíà.
Olúwa ṣeun. So, ẹ má bínú.
No problem.
I need to go somewhere. Ó dẹ̀ wà very, very important. Ẹ rí pé mo ti múra. Ẹ kàn fún mi ní ìṣẹ́jú díẹ̀ bíi 10 or 15 minutes. I should be back.
Really?
Yeah, I'll be back soon.
It's all right.
All right.
Bọ̀wálé, ó ṣe pé wà àti ìyàwó ẹ ní issue kankan?
Àbó máa rí mi báyìí. Àjà, mi àti ẹ̀ ò ní issue kankan.
Ó mọ ohun tó ṣẹlẹ̀. Ìwọ ṣáà máa ní sùúrù, ní sùúrù.
Ò ráyè mi báyìí. What have I done wrong?
Nǹkan tí mo lè sọ fún ẹ náà ní sùúrù ló máa ní. Níbi tọ́rọ̀ dé, sùúrù ló máa ní o.
But gbogbo nǹkan tí mo ṣe náà, it's all for her to be happy.
Wọ́n ní sùúrù ló máa ní. Ṣáà ní sùúrù.
Okay. So, mi ò ní pẹ́ dé. And babe, make sure you serve your friend something to drink.
Mona, you're leaving me. Mona. Ṣé mo máa wò mí ràn ni?
Ọ̀rẹ́ mi, a máa yanjú ẹ̀. Ṣé o mọ̀ pé ọjọ́ kan kọ́ ló dàrú? Gradually ló dàrú. Gradually náà la máa fi padà yanjú ẹ̀. Ṣó ti yé ẹ? Èmi wá assure ẹ ní nǹkan kan. Kò sí time tó máa wọnú ilé tí ó ní bá mi. Màá make sure pé mo dúró dè, ó dẹ̀ bá mi nínú ilé. Ìwọ má ronú, má ronú rárá. Everything máa wà okay pẹ̀lú ògo Ọlọ́run.
Irú ọ̀rọ̀ wo ló bá mi sọ? Ẹ́ Sophie pé torí èèyàn kan ti dé sí, kò lè change gbogbo plans tèmi àti ẹni. Just like that.
Martin, calm. Ní sùúrù.
Má sọ fún mi kí n calm down, kí mo ní sùúrù fún. Ah.
Don't start, please. Eh? Martins, mo ti explain fún ẹ. Alókò mi ti dé. Eh? Kí ló okay, kí ló fẹ́ kí n ṣe? What if tí bá tiẹ̀ wá sọ fún ẹ rárá? It's something I can just tell you on phone.
Ah, when you are not mad, when you are not stupid, wàá pè mí lórí fóònù wa, wàá sọ̀rọ̀ rẹ fún mi lórí fóònù. Ṣó ṣe kò tí ń ṣe ẹni? Are you normal? Òun ojú mi, òun bá mi sọ pé tó bá pè mí lórí fóònù.
Martins, calm down. Please. You know what? Let me just go home now. Please, let me go.
Má pè mí for now. Má pè mí for now. Tó bá máa bá mi sọ̀rọ̀, just text me and I will reply you immediately. Please, we talk on phone.
Wá bí ìgbà tí níbo ló lọ? Níbo ló lọ? Sọ níbo ló lọ?
Jọ
Bọ́ kí ni fọ́ọ̀sì?
jẹ́ kí n bọ́ fúnra mi, jẹ́ kí n bọ́ fúnra mi. Jẹ́ kí n bọ́ fúnra mi.
Bọ́ kí ni?
Ọ̀yá.
Ó láṣọ sílé ó wá kìsà kiri. Nígbà táyé ò ṣe ọ́.
Sorry.
Ọmọ ẹlẹ́ran rẹ̀ wá jẹ́gun.
It's just the way I feel about you.
Kò lọ́kọ sílé, ó ń jìyà lọ́dọ̀ alẹ́.
I don't know, maybe that's why tí mo ṣe lè control ara mi tí bá ti wà pẹ̀lú ẹ̀. I am sorry, please, I beg you, forgive me, please. Please. No, please.
Martins.
Yes, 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 yes.
Martins.
Yes, I'm answering. I'm answering. Yes.
Is this love?
Hmm? Hmm?
Is this love? Look at me. Just look at me.
I'm looking at you.
Me.
Má bínú, má bínú, má
And you claim you love me. Tell me, is this love?
Muna, ẹlẹ́dàá ẹ̀rí mi. Ẹlẹ́dàá ẹ̀rí mi, I am sorry, mi ò mọ nǹkan tó ṣe mí. Mi mọ tí mo ṣe, I don't know, mi understand, I just can't control myself tí bá ti wà pẹ̀lú ẹ.
What have I get myself into? What have I get myself into?
Tí mo ṣe feel bad.
Oh, so it's fine. Yeah, it's fine.
I'm sorry, please, please, please.
Yeah, it's fine. It's fine. Don't touch me. Don't touch me. Don't touch me.
Please, okay. I'm going to make it up to you. I promise you. I promise you. I will make it up to you.
It's fine.
Please, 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 please.
It's fine. Èmi ni mo wá fúnra mi. Yes. Èmi ni mo wá fúnra mi. I caused everything.
No, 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 don't say that.
Hey, look at me. Fine.
Please don't. Don't say that, please.
Let me. Can I go now? Can I go?
Let me take you home.
You, it's fine.
Let me take you home, please.
Time difference tó wà láàrin ìgbà tó wọlé àti ìgbà tí Lawson jáde kò pé 15 minutes. And ó ti dúró fún ẹ for over 5 hours. Muna, where did you go?
Bọ̀wálé. Adébọ̀wálé, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Hmm? What is your problem? O ò sọ fún mi pé ò ń bọ̀ nílé náà. Ṣé wọ́n pè mí? Ṣé o sọ fún mi pé ò ń bọ̀ nílé? O ò sọ fún mi pé ò ń bọ̀ nílé. Moreover, ibi tí mo lọ, ó wà very very important. Ìwọ náà dẹ̀ mọ̀ pé tí ò bá wà important, you know I won't go. Mi ò ní lọ. Besides, I was not even expecting you. I was not expecting you.
I'm sorry. Má bínú. Ó mọ̀ pé gbogbo nǹkan tí mo ń ṣe torí èmi àti ẹ náà ni. I'm doing all this because of the love I have for you. Yes. Kò wùn mí náà kí n má máa dúró sílé. You know, I'm doing all this for you and our kids. Then I thought I should surprise you. Òun ni mo ṣe wálé láì sọ fún ẹ. Then since the Brother Ademola ti wà around and I have other hands to help me manage the business over there, Mo ṣe ní kí n wá dúró tì ẹ́ lé. Baby, I'm sorry.
You keep saying you are sorry, you are sorry, you are sorry all the time.
Yes, because I'm sorry.
You keep saying this and you never change.
I'm sorry.
You are sorry. Okay, it's fine. No problem.
But I'll make amends. Don't smile for me, baby. Smile for me. Come on. All right. I'm sorry. So come to daddy.
Sorry.
Ká ní tẹ́lọ́rùn láyé yìí o, ló ṣe pàtàkì jù láyé yìí o. Ká ní tẹ́lọ́rùn láyé yìí o, ló ṣe pàtàkì jù láyé yìí o. Bàbá kọ́ ń bọ̀ sórí kótó kọ́ o. Ah, ó tún gbé báàgì ẹ̀ sẹ́yìn bùtù. Ẹ má bínú, búrọ́ọ̀ṣì máa fi ń fọ̀ táyà rẹ̀ sọnù. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi pé nǹkan jù ló yẹ kó rí bó ṣe rí yìí.
Ṣé wọ́n sọ fún mi pé brush ti sọnù?
Ah, mo gbàgbé ni, ẹ má bínú, gbàgbé ni.
Ṣé o máa tètè wá máa lọ?
Ẹ ọ̀gá, àmọ́ bí mo ṣe ń wò yín yìí o, ṣé kò ṣe pé ẹ̀ tún travel pẹ̀lú báàgì mo gbé sẹ́yìn yìí? Ẹ faramọ́ wa ọ̀gá, àná ilẹ̀ dé, ẹ faramọ́ wa àti mísìn madam, ẹ sọ fún wọn ni. Ẹ kọ́.
Ṣé kọ́kọ́ mi má lọ ṣiṣẹ́ ni? Tí ò bá wá lọ ṣiṣẹ́, ṣé ìwọ ló máa bọ́ wa nílé?
Ah, Ọlọ́run ló ń yó wa, jẹ́ kó faramọ́ wa.
Ó yẹ kó mọ̀ pé tẹ́jọ́ bá ti wọ́n rò bó ṣe máa wí kòtòkòtò nìyẹn.
Ọkọ mi máa lọ.
I need to get going.
Kò sí wàhálà.
Kí ìbọn tó dà.
All right. But baby, I will really miss you this time.
I'll miss you more and you know that.
3 weeks.
But má worry, 3 weeks tí mo máa lò lọ́tẹ̀ ìṣúná.
Má jẹ́ kó ju 3 weeks lọ.
Kò ní ju 3 weeks lọ, I promise.
It's fine, darling.
Love you.
Love you too.
I miss you.
I'll miss you too. So take care of yourself.
Love you, darling.
No, I won't. All right, darling. Love you. Drive safe. Wo 3 weeks ò gbọ́dọ̀ pé kó tún wá ní baby fún mi one week. All right, darling. Take care of yourself.
Bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn. Mi ò mọ irú orin tí màá kọ sí gbẹ̀du tó wà nílẹ̀ yìí. Gbogbo nǹkan tí ọkọ ń ṣe lórí aya ni mo ń ṣe fún. Mi ò fi kọ́kọ́ dùn ún. Mo ń ra aṣọ fún lóòrèkóòrè. Mo ń fún ní monthly. What am I even saying? I give her weekly allowance láti fi ra oúnjẹ sílé, láti fi tọ́jú ara ẹ̀. Gbogbo ìgbádùn tó yẹ pé èmi gan ò rí, gbogbo ẹ̀ ló ń rí. She wears the best of clothes, drives the best of cars, use the best of everything. Èmi tí mò ń ṣiṣẹ́ lójú méjèèjì gan-an, mi ò ń ra nǹkan tuntun fúnra mi. I'm just so simple. I don't even stress myself trying to look good. Gbogbo ìgbà tí bá ń ronú anything, bí ìyàwó mi ṣe máa wà okay, tó ṣe máa nílé, I buy her phones, wọ́n lóbìnrin máa like material things. Mi ò fi kọ́kọ́ náà ẹ̀dùn ìyàwó mi. Why would she do such a thing to me? Why?
Bọ̀wálé, ṣòrí níbi tọ́rọ̀ dé yìí, èmi ní ìdá tí bẹ́ẹ̀ sọ èyí tó ń jó ti tọrọ. Ṣorí gbogbo nǹkan tó kà á lẹ́yìn kò wá important sóbìnrin o. Kò wá important sóbìnrin ju pé kí obìnrin máa rí attention lọ́dọ̀ ọkọ ẹ̀ lọ. Kò easy, Bọ̀wálé. Ó ní fabẹ́rẹ́ gún rẹ̀ òkú tó fi gán mọ́ ẹlòmíì. Kò easy. Ṣorí àwọn nǹkan kan wà tí obìnrin cherish ju owó lọ, ju material things lọ, òun la attention. Obìnrin like kó máa rí ọkọ wọn abẹ́ni tó ń fẹ́ lẹ́gbẹ̀ẹ́ wọn. Ṣorí gbogbo nǹkan tó kà á lẹ́yìn pé òun fún ní weekly allowance, ó fún weekly allowance, mọ́tò tó òun ló ń lò kò tó ju pé kóbìnrin máa rí ẹni tó ń fẹ́ lẹ́gbẹ̀ẹ́. Ṣé wọ́n gbọ́ nǹkan táwọn Yorùbá sọ ni? Àwọn Yorùbá sọ pé agbọ́mọjó òun ni ọmọ mọjú.
But Palu, why you sounding like this? Ṣé mo lọ ṣeré níbi tí mo lọ? Torí tiẹ̀ náà mo ṣe ń ṣe wàhálà náà.
I know.
Mo dẹ̀ máa ń wálé, tí bá ti wálé bẹ́ẹ̀, mo lè lo 5 days nínú ilé kí n má step out síbẹ̀, kí n má wò bí alẹ́ mọ́ bí I Àárọ̀, ọ̀sán, alẹ́, I give it to her every. Ah, ah, then sọ̀rọ̀ báyìí.
Omi wa ìbọ̀ wálé kò tí ì tó. O ò lè fi wé attention sórí tóbìnrin ò bá ti rí ọkọ ẹ̀, ó lè misbehave.
Ó má tiẹ̀ dá lóhùn tí ẹ jàre. Ṣorí òun ló misunderstood ara ẹ̀. Yeah, reality. When we were in school, do you remember Tinuke?
Yes.
Ṣé mo rí pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀ ńgbà yẹn? Kò sí nǹkan tó fi tẹ́ Tinúkẹ́ lọ́rùn tán. Ó máa ń kó fún un, ó ń ṣe gbogbo ẹ̀ fún un. But the only thing tó kì í fọ́mọ ẹ̀, òun náà ni attention. Tó yẹ kó tó bá dé school gbà ẹ̀, ìwé ni. Òun náà ṣe ń gbà ẹ́ lẹ́yìn náà. Ó ń gbowó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ lọ kó fún boyfriend ẹ̀ Kúnlé ńgbà ẹ̀.
That's true. That's true. Yeah, but ó yàtọ̀ sí nǹkan tá à ń sọ.
Ó yàtọ̀.
Now I'm married.
How is it different? We're talking about attention here. The same thing tó ṣẹlẹ̀ nínú marriage ẹ̀ ń sìn náà ló ṣẹlẹ̀ nígbà yẹn nígbà tá a wà ní school now.
Yàtọ̀ náà, báwo ni mo máa fi wéra wọn?
Ó yàtọ̀. Ọ̀rẹ́, let me tell you, you see, ṣorí obìnrin bí wọ́n ṣe rí nìyẹn. Yeah, they are all the same. Bird of the same feather ní gbogbo wọn. See, obìnrin ò kí ẹ̀ nípa owó. Tó bá love ẹ, tó bá love ẹ, tó yẹ kó love ẹ dọ́kàndọ́kàn, ó pè wọn kẹjọ máa rùn pánú ilé, kọ́ dẹ̀ máa kọ́ máa rí ẹ, kọ́ máa jí, kọ́ máa bá ẹ, kọ́ máa bá ẹ lẹ́gbẹ̀ẹ́ wọn. Ó pè wọn ju kó máa rìn kiri lọ. Ah, kí ló ń sọ lẹ́nu yìí now? See, I need to advise you. Nǹkan tí lè máa sọ fún ẹ ni wípé you need to call your wife, settle this matter with her amicably. Kí etí mi má dẹ̀ bá ẹ gbọ́ sí lẹ́yìn àwa tá a wà nulẹ̀. Because tọ́rọ̀ yìí bá ti escalate ẹ pé àwọn ẹbí extended family tí ń gbọ́ kò ní níyànjú mọ́. Pé kò bá sọ̀rọ̀ kẹ̀dẹ̀ settle ẹ̀, kẹ̀dẹ̀ gbàgbé ẹ̀ síbẹ̀, kẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ new life. That's the best thing because ìwọ ló jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀.
Òun ni, òun ni.
Ìwọ ló fa o. Tábà kàn ń tanra wa ni. Ìwọ ló fa because ẹjọ́ tó mú bẹ́ẹ̀ nù sìn, ó báwo ló ṣe fẹ́ wọ́n rẹ̀ mọ́? Forget about the money, forget about everything you're doing.
Everything.
Just forget it. Kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. The only thing tó lè fi jàre gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn pé kó pé jókòó kẹ́dẹ̀ settle ẹ̀ kó dẹ̀ bẹ̀rẹ̀ new life pẹ̀lú ẹ̀. Irú mistake yẹn ò dẹ̀ gbọ́dọ̀ wáyé mọ́.
I support that. Mo support ẹ.
A lè máa tanra wa o. A lè máa tanra wa o.
You're telling me you gave me everything. You gave me everything. You said you gave me everything.
Yes, I give you everything a man gives a wife.
Listen, Wale, let me talk.
Gbogbo nǹkan tí ọkùnrin fún ìyàwó ẹ̀ ni mo fún ẹ. Mo fún ẹ lówó, mo ra mọ́tò fún ẹ, mo fi ẹ́ sílé, mi ò fi oúnjẹ.
Wale,
I give you money weekly. So what else do you want?
Wale, let me talk.
I will not let you talk. What right do you have láti lọ bá ọkùnrin mi sùn?
Why can't you let me talk? Oh, má pariwo lé mi lórí.
Over me.
Má pariwo lé mi lórí. We are married for over 4 years.
So you know we're married.
I had nothing.
We are married. Ló wá lọ ṣe aṣẹ́wó.
You gave me nothing.
Ó ń bá èèyàn mi sùn.
Ẹ ṣú ni ẹ.
Where is your ring? Look at your ring.
Leave me alone.
You're not on ṣaṣẹ́wó.
Leave me alone. Okay, are you talking about this ring?
Yes!
Are you talking about this ring? I am done with you.
Aṣẹ́wó, yes! No, you can't.
I am done. I am done with this marriage.
No, no.
Bowale.
I know you just. I know you're angry. I know, I know, I know.
Wale.
O lè fi mí lẹ̀ for stupid ass one guy yẹn. No, you can't.
Wale, I'm done with you.
No, you can't do this to me. You can't. Ó pa mí nìyẹn.
Oh, oh.
You must cool. Yes, you can't do this to me. You know I love you so much.
You don't love me. Adébọ̀wálé ò nífẹ̀ẹ́ mi, you don't love me.
No, I do.
Ìyà ló fi ń jẹ mí, ìyà ló fi ń jẹ mí.
Mona, Mona, look at me.
Ìyà ló fi ń jẹ mí.
Mona, look at me. Look at me.
Oh.
Just listen to me.
Mm-mm.
Because of you, I'm not traveling anymore. Once you get bọ̀bọ̀ kan tí mo máa bá mi supervise business me over there. Let's start a new leaf. Let's start a new leaf.
Oh my God.
Let's start afresh, please.
Well, I love you so much. But you really support me a lot. Wale, I love you. I don't want anything to happen to my marriage.
I'm back. I'm back. I'm back for you.
Wale, Wale, are you sure? Are you sure with this?
Sure.
I love you so much. I don't want anything to happen to my marriage. I care for you. I love you so, so much.
Èṣù má má ṣe mí, má ṣe ìran mi. Ìdí má má di mí ó, má di ẹbí mi.
Yeah, I like the stew. No, kò dùn bí títí ẹ o. I'm just kidding. You know, this is not about the food. It's about the moments we're sharing together.
No. But I really appreciate it because you really left my stress.
Of course.
A ṣẹ̀ṣẹ̀ máa lọ dáná.
Of course. Iṣẹ́ tó yìí máa ṣe yìí wà nulẹ̀.
Thank you, my love.
Ṣó yẹ iṣẹ́ ti bí. Oh yeah, go.
Maybe.
Go now.
Take me.
Careful now. Are you so excited that you can't even control this?
Mm. Yeah, thank you, my love.
Nǹkan tí mo sọ fún ẹ ní o lè wait. Ìmọ̀ kó ń ṣe gbogbo ìgbà ni mo máa jẹ́ kó máa dáná, kó máa ra àmàlà, máa ṣe gbogbo ẹ̀. Sometimes ọkọ àti ìyàwó ní láti máa ní date báyìí. And it's not always all about the food.
Yes, though.
Ó jẹun mọ́ ni.
Thank you, rice and only I
Manager no. Mo jẹ́ mi.
think I lost my appetite. I can't eat again.
How can you lose your appetite? Wọ́n tí ló ń dùn tó rò pé ẹ̀ka wá jẹun ọbẹ̀ wọ́n dùn. Ladies, nítorí mood swing ṣá. One moment you're fine all excited, the next moment it's switching mood.
Yeah, hello?
Funny, yeah,
You are toying with the devil. Yeah. Èmi ò ní kó má avoid me. But mo fẹ́ kó mọ̀ pé o ti tẹ irú ọ̀ká mọ́lẹ̀. Ọ̀ká yẹn dẹ̀ ti ready láti strike.
I'm just trying to arrange.
Màá ṣe nǹkan tí ò ní expect fún ẹ. Èmi
Hello, Ṣẹlẹ́jà. Yeah, please.
ò ní expect ẹ. Kò sí wàhálà. Ṣùgbọ́n ọ̀bọ̀ kan tí mo sọ. Yeah, ìwọ ni mo bá wí. Ta ni mo tún fẹ́ bá wí? Kò sí wàhálà. Waiter.
Sorry.
Mona, what is wrong now?
I'm just trying to arrange it well. Well.
Is anything wrong with you?
I'm fine. I'm okay.
Ẹ̀yin obìnrin pẹ̀lú mood swing ṣá. One moment you're fine all excited, the next moment it's a switch.
No, I'm fine. I'm okay.
Are you sure?
Yes, darling, I'm fine.
Ó dà kí mi gan jẹun mọ́ báyìí.
Okay.
I've lost it.
Thank you. Let's go. Hello, sir. All okay, sir.
Fún mi lọ́rìjìn.
All right.
Sorry, auntie. Mo bèrè bí ẹlẹ́ja ẹ̀dá mi lóhùn.
No, baby, má worry. Má lọ dáná fún ẹ lè. Yeah.
All right then.
Let's go.
Ṣé máa ń gba transfer?
Ọkọ ìyàwó tọ́jú ìyàwó ẹ, ohun àbáfi sílẹ̀ léwúrẹ́ ń gbé, ṣe lọ́kọ láya pẹ̀lú ìyàwó tó o fẹ́. Fífẹ́ hàn sí gidi gan ni, má torí owó kí o táyà rẹ síta, jọ̀wọ́ má yàdé ń wò. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè.
Honey, honey. Oh, message to my gate. Who's this now?
Ṣé bọ̀bọ̀ ta rí ní tree lẹ́kọ̀ọ́ ẹ̀ nìyẹn? Wọ́n pretend.
Sorry.
Mona, see what you've caused. Ṣorí nǹkan tó dálẹ̀.
Sorry, ọkọ mi. I'm so.
See what you've got. Ṣorí nǹkan tó dálẹ̀ báyìí.
Okay, I'm so, so sorry. I don't know this will get to this. I'm sorry, jọ̀ọ́ torí Ọlọ́run. Ọkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Please, please, please. I don't want to lose you. I don't want to lose you. Mi mọ̀ nǹkan tó lè ṣe. I don't know. Please, I'm sorry. Adébọ̀wálé.
Gbogbo ilé báyìí.
So, so sorry. I'm sorry, but you caused all this. You caused all this.
What do you mean? Can you just stop saying I caused all this? Can you just stop saying this?
Okay. Sorry. Sorry.
Tí a kọ́ jókòó náà, let's think of what to do. Just sit.
What do you think we will do? I'm scared. I'm scared. I don't want to lose you. I don't want to lose you. I truly love you.
Just calm down. Just calm down. Just calm down.
Kí ló fẹ́ ṣe báwo? Bọ́wálé, kí ló dé ń ṣe báyìí náà? Kí ló dé tó ṣe ń ṣe bí ìgbà tó jẹ́ pọ̀rọ̀ yóò ká ẹ lára? Ṣó fẹ́ finá sórí òrùlé sùn ni? Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà. Èèyàn pe family ẹ̀, wọ́n threaten ẹ̀, ó dẹ̀ sọ pé kí ló fẹ́ ṣe? Ok, tí wọ́n bá feel pé kò mí nẹ̀, tó bá lọ mí nẹ̀, tó bá ṣe ń kọ́.
Exactly my point. That's my point.
Ẹ tó bá jẹ́ point ẹ, the best thing tó lè ṣe ni pé pe àwọn ọlọ́pàá, let them take it up.
Ah, ọlọ́pàá. Mo wish kó gbọ́ voice note ọmọ yẹn send.
Oh really?
Ó ń sọ sínú ẹ̀ pé tó bá bí wà dá pé ká lọ inform àwọn ọlọ́pàá.
Oh really?
Ó sọ bẹ́ẹ̀. Ó mọ gbogbo nǹkan tá a lè ṣe. Ó ní àtó bẹ́ẹ̀ láti lọ inform ọlọ́pàá. So what am I supposed to do?
Obi báyìí, ọ̀rẹ́ mi, tọmọdé bá gbọ́gbọ́n kúkú, àwọn òbí tọ́bi ọmọ àgbọ́gbọ́n sísìn. Sórí voice note tó send sí ẹ yẹn, òun náà la máa fi track ẹ down. Òun náà la máa mú lọ fáwọn ọlọ́pàá. Òun ló máa fi ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Ṣé lóun stupid ni? Òun láyà, òun threaten family oní family. For what? Ó máa tẹ́ bọ̀ ńbẹ́. Ìwọ má worry. Voice note yẹn náà la máa fi mú. That's what we're gonna do.
Ìdí màmá di mí ó má di ẹbí mi. Ibi yóò ti ń bọ̀ ní kí o padà sí kẹrù rẹ̀. Èṣù màmá ṣe mí.
Ẹ wọlé. Yeah. Welcome home.
Yeah.
So, ibi kékeré sọ́nà òjòkó fún mi lélẹ̀.
You really try.
Yes.
This place is beautiful.
Thank you.
It's very beautiful.
You can look around.
Wow. Oh, no. Oh, really try, though.
Ẹ̀yin ni mo fi jọ. Ẹ káàbọ̀ sà. Ẹ rà sà.
Yeah, pẹ̀lẹ́, báwo ni?
Báwo ni ìrìn àjò àwọn ará Amẹ́ríkà ńkọ́? Ó tiẹ̀ kò tiẹ̀ sí wàhálà, ojú yín dán, tó túmọ̀ sí pé àwọn ará Amẹ́ríkà lọ́hùn ojú wọn dán, àwọn náà wà òkè. Àmọ́ ẹ má bínú o, ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, èèyàn kan sọ fún mi pé téèyàn bá wà lamẹ́ríkà, ibì kan wà tó jẹ́ pé tó bá tún ń ro oúnjẹ ńbẹ̀, téèyàn bá wọlé, tó bá sanwó síbẹ̀, ó máa jẹun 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 tó ń tọ̀hún, oúnjẹ máa su, àmọ́ tó bá mú jáde padà, tó bá fẹ́ wọlé, ó máa tún tún ó sọ. Ẹ gbọ́, ṣé lóòótọ́ níbẹ̀ yẹn wà?
Ta ló sọ yẹn fún ọ?
Ọ̀gá, àwọn ará máa ń jókòó lẹ́nu géètì, àjọ máa ń jíròrò àwọn ìjà mi tán pé kan wà lamẹ́ríkà tó yẹ pé téèyàn bá jẹun, èèyàn máa jẹun jẹun jẹun, àmọ́ téèyàn bá jáde, tó bá wọlé padà, á tún tún ó san.
Má wọrí, tó bá ti ń padà wá mú ẹ dání, kó lè fojú ara ẹ̀ rí fún rẹ̀.
Ẹ gbọ́, ẹgbẹ́ máa mú mi lọ tẹ́ bá lọ lamẹ́ríkà. Tó bá fi lè mú mi lọ, inú mi máa dùn o. Ẹ bá máa rán wọn létí gbogbo gbà o, ẹ bá máa rán wọn létí, wọn lè gbàgbé o. Ṣé pé ní àjò mi gba Amẹ́ríkà, kò sí wàhálà, kò sí wàhálà, ẹ má gbàgbé o, ọ̀gá, bá máa rán wọn létí o.
All right. Ẹ káàbọ̀.
Thank you very much.
Yes, sir.
Ìyàwó mi kọ́.
Oh, darling, Mona.
Oh, darling, you're back.
Uncle, yeah, Uncle ti wà round though.
Ah, bàbá ọkọ mi o. Ẹ káàbọ̀ sá. Báwo ni? Báwo ni journey? Ah, your brother looks so good.
Yeah,
Nice to meet you, sir.
Wow, you really, really tried. Owó ẹ̀ hàn lára ìyàwó ẹ̀.
Yeah.
Àbí òun náà ń tọ́jú mi.
Bọ́kọ mi ló ń tọ́jú mi jù. Báwo everything?
That's good.
Everybody ńkọ́? Báwo ni trip yín? Ṣé kò wá stressful?
We thank God, we thank God. But though we have a little kini in the year, but then we are here. So that's most important.
Oh, thank God, thank God.
And at the buying ní àlàáfíà, which is very most important.
Yeah, àlàáfíà lè bá wa náà. Wọ́n kú kí lè máa jẹ àmàlà wà, rice wà.
Babe, don't stress yourself.
Okay.
Àmàlà yẹn gangan ló fẹ́.
Oh,
Wọ́n ti sọ báyẹn ń bọ̀ pa àmàlà yẹn, ó ti pẹ́ táwọn ti jẹ àmàlà tí wọ́n á rí.
Definitely, màá máa tún máa lọ jẹ.
Báwọn ṣàmàlà jẹ́ kí n máa bá bàbá wọlé.
Mi ò ní fẹ́ àmàlà kẹ̀ pẹ̀lú gbogbo.
Yeah, The guest room is set, right?
Okay. Yeah, it's set.
All right,
Oh, mo wò pé ṣé máa lọ freshen up so kẹ́ tó ṣe tán ìgbà tí bá yín set dining.
That idea, oh, makes sense, go.
All right. All right, sir.
Yeah, thank you. Ah, home sweet home. It's very beautiful.
Oh, really surprised me gan. You know, gbogbo ìgbà tó máa ń send mi ní àwọn picture, the ojú tí mo fi ń wò ó, the little thing ni lèmi fojú wò. Oh, this is massive.
I know, right?
Wow.
I know.
Iṣẹ́ orí nǹkan táwọn Yorùbá máa fi ń sọ wípé ẹ̀jẹ̀ ó yàtọ̀ sí ara bàtàn.
Ẹ̀yin náà lè máa ń sọ ẹ mọ̀ pé blood is thicker than water.
Exactly.
Ẹ̀mi ò lè ṣe bẹ́ẹ̀ fún yín torí pé ẹ̀jẹ̀ mi lẹ́yìn. Nǹkan tí mi ò lè ṣe fara ta, ẹ̀jẹ̀ mi gan. So mi ò lè ṣe bẹ́ẹ̀ fún yín náà.
Thank you.
Owó yín gbọ́dọ̀ fúnà because ẹ̀ ń ṣeré èèyàn bẹ́ẹ̀ sí mi. Ẹ̀ ń ṣe sílé, ẹ̀ ń ṣe everywhere, so you should be happy. Tẹ́ ẹ bá lè trust me, ta lè fẹ́ trust?
Nobody.
And most importantly, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ engineer. Because àìmọye engineer tẹ́ kẹ́ máa kówó fún, tẹ́ ẹ kọ́ lọ ra cement ẹ̀, wọ́n lè ní ibì kan wọ́n need like 300 cement, wọ́n á lo 10 bẹ́ẹ̀ kẹ́ tó mọ ilé àwọ̀. So thank you for the job well done. Ṣé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn?
Ìwọ náà, Ọlọ́run máa ṣeré tó jù.
Àmín, àmín,
But overall, you, if not because of you, you won't get a good person to work with.
Ẹ wẹ́sà ẹ jẹ́rìí Ọlọ́run ní ká dúpẹ́ fún.
On a normal day, bó ṣe yẹ kó rí rèé.
Yes.
It's meant to be like this.
Yes.
Ṣé wá rí gbogbo àwọn abánikọ́lé tó ń kọ́lé tó tún dupe client wọn tí wọ́n ń bá wọn? It's just that I notice ẹ̀ eléyìí tarí la rí.
You again? Ṣé o yá wèrè ni? Are you stupid or something? What? Hey, hey, don't tell me to calm down. Mo ní kó má tẹ̀lé mi àti ìyàwó mi. Ó dẹ̀ pọ̀ mad. Torí mo gentle, mo ṣe bí gentle boy. Mo ń kú, ó mọ̀ pé torí ìyàwó mi ni. Mi ò fẹ́ máa gbé lẹ́mìí gbọ́dọ̀ tó ẹ̀mọ́ yẹn pé mo gentle. Ó já wèrè ni. Get out! Get out of this place! Get out! What the? Engineer, bá mi gbé àwọn ọmọ kan tó wà ládùúgbò wa. Bá mi gbé wọn wá. They should get him out of here. Are you mad?
Sá, ó lè pariwo mọ́ ni. Pariwo ṣe bọ́rọ̀ pọ̀ lẹ́nu ẹ̀. What no? Sọ̀rọ̀, pariwo, kí ló ṣohun ẹ? Ṣe mọ́ ẹ ni? Pariwo, pariwo, àwọn mọ́.
Ẹ jẹ́ ká máa ní sùúrù. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Let's be calming down. Ẹ̀gbọ́n, ẹ̀yin náà ẹ smile, ẹ smile.
And you, Demola, so ojú èmi àti ẹ̀ lè tún kanra. Excuse me, mi ò mọ̀ ẹ́ rí. Who are you? O mọ̀ mi rí.
Joy. Alpha. How are you, sir?
Joy. Mi ò mọ reason tí Démọ́lá fi ń sáré tẹ̀lé láti jọjọ tí ó fi gbà fún. Nígbà tá a ṣì wà ní school, àwa tó kúrò ní school tán, Démọ́lá ò padà lẹ́yìn ẹ̀, ó tún ṣì ń tẹ̀lé ẹ. But kí ló ṣẹlẹ̀ tó ò gbà fún tó dáná? Ìwọ náà wò náà, ilé lówó ló ti jáde, ó máa fowó tún ẹ ṣe. Ẹ zigzag àbí èwo lélẹ̀ tó di sórí yìí, jẹ́ kó fún ẹ lówó kó fi ra àwọn woman hair gidi, kó gbóhùn sórí kí beauty ẹ jáde. Ẹ kí ló ṣẹlẹ̀?
Oh.
Banji, you see, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà tó jẹ́ kí wọ́n lójú níbo wọn kì í fi ríran. So let me assume she's one of them. And ṣo tún rí àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé wọ́n ti bá ìṣẹ́ múlẹ̀ bí ẹgbẹ́ ẹ̀ṣù. Ìwọ náà bí nǹkan kan gbọ́, just ordinary WAEC fee wọn lè afford it. You see, tó bá sọ yes fún mi lẹ́nu, it doesn't cost me anything to change your life.
Ọlọ́run.
Mo ṣe nífẹ̀ẹ́, oh bad na.
Orí ẹ dàrú.
Kí ló fẹ́ ṣe?
No, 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 chill, filẹ̀.
Tí ẹ filẹ̀, ó fẹ́ wá bá mi àbí ó fẹ́ wá nà mí? Kò ń ṣẹ̀bi yín, ṣé lórí ẹ̀yin méjèèjì ò pé ni? Ọ̀dà yín dúró ní school, èyí tó yẹ kẹ́ fi ronú ara yín, kẹ́ wo what next ẹ fẹ́ ṣe. Ẹ wá wá sí street níbi bíbá, ẹ ń constitute nuisance. Orí ẹ̀yin méjèèjì ò jọ pé pọ̀. Ìwọ ṣẹ̀ tún ní gut. Ó wá ń toast mi, ìwọ ò ń toast mi, ẹ̀ tún wá mọ̀rọ̀ sọ. What rubbish. Wo já lọ jàre. Jọ́ tẹ bá tún rí mi, tẹ bá pè mí.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Ó wọlé o.
Démọ́lá. Tọ́ni jẹ́ kó sú ẹ. Ẹni tó máa jẹ oyin inú àpáta kò kí n wẹnu àgé. Àgbo ẹ ló máa dẹ́dẹ̀.
Alright. Ìyẹn certain. But make I no lie for you. That thing yẹn wọlé o.
Ojú mi ṣálẹ̀ ìbàjẹ́ pé mi ló mú mi. I'm telling you the fact.
Bàbá àjọ.
Ẹ mọ́ mi jọ.
Ọlọ́run àmì ni mo wọ yàrá àwọn ọmọ ìjọ.
Kí ló ṣẹlẹ̀? Joy, kí ló ń ṣe ìwọ àtàbúrò ẹ̀?
Sir.
Ṣé ni mo bá tó ń sunkún tẹ́gbọ̀n ẹ̀ rọ̀ tó ń bẹ̀ ẹ́? Kí ló dé? Ìyẹn ní bó ṣe bóun ṣe bá náà nìyẹn o, tó ń sunkún. Ó lù ú ní abó bú ní ó lóun kọ́ ọba tó ń kéde.
Ẹ kí wá ní nǹkan tí ó sọ pé ó ń pa òun lẹ́kún?
Mo bí o, ó ní àwọn ọmọ skúlù òun, pàápàá jùlọ àwọn ọmọ kíláàsì òun, wọ́n ń fòun ṣe yẹ̀yẹ́, wọ́n ń bú òun.
Oh. Àwọn ọmọ school ẹ fi àìlera ara ẹ̀ bú àbí? Anyway, ẹjọ́ wọn kọ́, kò kí ń ṣe fault wọn. Ìwọ mo fẹ́ kó gbọ́ mi dáadáa. Tó o bá tiẹ̀ ní response fún gbogbo nǹkan tí mo fẹ́ sọ, mo fẹ́ kó tẹ́tí lẹ̀ gbọ́ mi. Sórí Ọlọ́run tó ṣe ẹ́ bó ṣe ṣe ẹ́, ó ní purpose tó ṣe ṣe ẹ́ bó ṣe ṣe ẹ́. Yorùbá dẹ̀ ní ewé kan ò ní jábọ́ lórí igi kọ́lọ́run má mọ̀ sí. Àwa tó dá wa báyìí tí a pé tá a wà òkè, ó ní purpose. Ìwọ tọ́lọ́run dẹ̀ ṣe bó ṣe ṣe ẹ́ yẹn náà, ó ní purpose tọ́lọ́run fi ṣe ẹ́ bẹ́ẹ̀. Máa jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn kọ́ ni wọ́n dá ẹ, Ọlọ́run ló ṣẹ̀dá ẹ bẹ́ẹ̀. Mummy Joy, ó dàbí pé nǹkan tí à ń discuss pé a máa ṣe yẹn náà, ìyẹn náà la máa padà ṣe. Ká change school ẹ̀, ká change ẹ̀ sí special school.
Better.
Yeah. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún.
Àmín o.
Tó dáa tó fẹ́ dà láyé ẹ, Ọlọ́run á jẹ́ kó dà á.
Àmín, àmín.
Ọlọ́run ò dẹ̀ ní sọ̀rọ̀ gbogbo wa lẹ́kún.
Àmín.
Ohun tó dáa, àdúrà ló ń fẹ́. Eléyìí tó kù díẹ̀ káàtó náà, àdúrà ni. So eléyìí tọ́lọ́run dà sí wa ń gbà yìí, a máa máa yan náà ni. So a ní sọ pé Ọlọ́run ò ṣe dáadáa. Tó bá tiẹ̀ rí tí mò ń kà nínú Punch eléyìí. Ṣé mọ̀ wípé àwọn Nigerian Super Eagles wọ́n ní àwọn product kan tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa lókè òkun. Ẹ wo irú àwọn striker tí mò ń ka ìròyìn wọn nínú Sporting Life nísìn. Larry Kayode, yeah, ó ń perform gan níbi tó wà. And Tata Emeka as well. Ọmọ wa ń bíbá ẹni, òun náà ń perform, striker ni. Then Ọláyínká Peters, ìyẹn náà ń perform, striker ni. Simeon náà, òun náà ń perform níbi tó wà.
Kọ́lọ́n ṣàbá wa ṣàánú wa nílùú yìí ni. Wọ́n ò nílò wọn. Ọ̀ man no man ni. Ó ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ó yẹ.
Ó yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹni tó bá mọṣẹ́ ṣe gbéṣẹ́ lé lọ́wọ́.
Ẹ gbéṣẹ́ lé lọ́wọ́, ẹ má lo sentiment. Ohun tó ń bàlú wa jẹ́ nìyẹn.
Ẹ wọ́.
Àwa máa máa sọ tiwa o.
Àmọ́ èyí tó ṣáàjù ni pé káwọn ṣáà máa ṣe tiwọn, kọ́ lọ́ọ́ máa túbọ̀ máa bá mi fún wọn ṣe. Kọ́ máa kówó ẹ̀ wálé, káà máa dé lédè wọn, kọ́ lè rí lédè sí. Ká bá wọn fi tún bí ṣe, kó lè rọ̀ wá lọ́rùn, kó rọ̀ àwọn náà lọ́rùn.
What is the last time tí màá tẹ̀lé encounter?
So?
You slapped me. Ṣé wàá rí èní? Mi ni o má slap me. Àmọ́ sórí gbogbo òkè tó wà máyà, gbogbo nǹkan tó ń gún ẹ láyà yẹn, mo máa débẹ̀ lẹ́nu. Sórí gbogbo nǹkan tó kó sáyà yìí, mo máa tẹ̀ gbogbo ẹ̀yìn ẹ̀yìn, mo máa tẹ̀lé lọ.
Má sá lọ, farabalẹ̀.
Ó fi o lè gbá mi létí, o lè ṣe anything.
O tún fẹ́ gbé mi náà létí.
Fílẹ̀.
O ti gbọ́wọ́ sókè o.
O lè gbá mi létí. But máa get down pẹ̀lú ẹ̀ lẹ́nu.
Ṣe mi ṣe rí pé ẹ ní ròrì ni. Ọmọ jámọ́.
Padà síbí, ṣó ya wèrè.
O débẹ̀.
Ah, you trust me. Mo ti bá abẹ jẹ. Bọ̀ ṣòro ọmọ ẹ̀ virgin ni.
Virgin.
I swear. Gbogbo bẹ̀rẹ̀ ó di gàgà ni.
Ah, no, no, no. Irú ọmọ yẹn. Ṣé kìí ṣe pé ó ń lẹ tọpọ̀ fún ẹ?
No, àwa lẹ tọpọ̀ fún wéèmí. Ibẹ̀ tight bọ̀bọ̀ ìṣòro bẹ́ẹ̀ di gàgà tó mo wá réèkì mo.
Ipa ó dá lu bẹ́ẹ̀ ó dé wa ń bẹ̀.
Ọmọ yẹn dùn àmọ́ ṣòro pé jẹ́ bẹ́ẹ̀ jẹ́ máa ń kà pẹ̀lú lọ́dẹ̀ náà.
Ó yá, wá ṣeré, wá ṣeré.
Alpha, ṣó dẹ̀ ti check result ẹ̀?
Ah, èmi ò check ẹ o, tó mọ̀ gbogbo kan náà lórí mọ̀ ọ́n bẹ́ẹ̀ ní àti dára mi láàmú.
Ẹ̀ẹ́, ọ̀bàwé jẹ́, o ti fọ́ gbogbo ẹ̀ tán.
Mo ti gbọ́ ẹ̀kọ́ tó máa sọ náà nìyẹn.
Ṣáà ṣe nǹkan tó máa ṣe kíá. O mọ̀ pé tẹ́gbọ́n ẹ̀ bá dé ń sìn, ó máa máa pariwo mọ́ ẹ̀yìn. I no dey o.
Torí náà mo ṣe ń try láti tidy up everything tó ti fún mi torí mi fẹ́ wàhálà fẹ́ mi.
Ó tiẹ̀ dá bí mo ṣe bẹ́ẹ̀ níbà ẹ̀. Very, very, very good. Irú ọ̀rẹ́ wo lẹ tẹ̀ ń bára yín ṣe náà? Àbí irú ìrùnkún mi wo lẹ ń rìn? So oníranù alágbèrè ló gbé wá sínú ilé fẹ́mi.
Ẹ̀gbọ́n mi, kí lẹ̀ ń sọ?
If you give me that look, tí máa gbá orí ẹ, orí adé dàrú ṣá.
Ẹ̀gbọ́n mi understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Hey Joy, keep your mouth shut. Mo ti máa ń fojú ọmọ gidi wẹ̀ láti Joy. Ọmọ orí kan tó bí lérè rí mo pè é.
Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù.
Shut your mouth. Ah, I am highly disappointed at you. So gbogbo orí àwọn tẹ́ ẹ̀ ń ṣe kiri rèé. Mo kàn tí ẹ ní kí n hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni mo rí flyers church mo rò pọ́n fún mi. Can you just imagine? Fọlákẹ́? Ṣé Joy kan náà wà ní picture yẹn? Why you shaking? Kí ló ṣe? Oníranù. Ṣẹ́ni Abacha. Mo ti dáhùn. Fúnra mi, mo tó bá wà lórúkọ jẹ́. Màá pa ẹ́ dànù. Can you just imagine? Ìwọ. So gbogbo time tó máa sọ pé ẹ̀ ń lọ vigil, ẹ̀ ń lọ fún service kan, ẹ̀ ń lọ fún lectures, gbogbo nonsense tẹ̀ máa lọ ṣe yìí.
Ẹ̀gbọ́n mi, kò rí bẹ́ẹ̀, ọjọ́ yóò kì í ṣe orí ọ̀bẹ yẹn.
Ṣòrí tí máa gbá ojú ẹ, tí máa gbá ojú ẹ, orí adé tán ọ̀nà nìyẹn. Mo sì fẹ́ wọ́n mọ nǹkan tí màá ṣe fún ẹ.
Mi kàn lè pick bí picture yẹn ṣe ṣẹlẹ̀, cause mi ò lè explain bí kìíní ṣe ṣẹlẹ̀. But Joy ò kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀.
Tí n bá tún gbọ́ ọ̀rọ̀ kan ní ẹnu ẹ, máa fún ẹ nígbàjú orí adé turn around. Idiot.
Mo ní Joy ti kàgbákò ilé báyìí.
Èṣù má má ṣe mí, má ṣe ìran mi. Ìdí má má di mí ó, má di ẹbí mi. Ibi yóò ti ń bọ̀ ní kí o padà sí kẹrù rẹ̀.
Kí ló dé? Kí ló fagbe? Ìwọ àti ta ni? Joy! Joy! Ẹ máa gbà mí. Joy! Ọlọ́run máa jẹ́ rí bí o. Ẹlẹ́dàá mi má máa jẹ́ rí bí o. Joy! Èwo ń ti gbé? Joy! Joy! Báwo ni ẹ kí ló lè? Joy! Kí ni?
Omi ló kọ́ mi ẹ̀mí.
Bàbá Joy! Bàbá Joy ìbọn!
Ẹ jẹ́ kí n kú. Ayé mi ti bàjẹ́. Omi náà! Omi! Omi! Omi!
Èṣù má má ṣe mí, má ṣe ìran mi. Ìdí má má di mí ó, má di ẹbí mi. Ibi yóò ti ń bọ̀ ní kí o padà sí kẹrù rẹ̀. Èṣù má má ṣe mí, má ṣe ìran mi. Ìdí má má di mí ó, má di ẹbí mi. Ibi yóò ti ń bọ̀ ní kí o padà sí kẹrù rẹ̀.
Ọ́fíìsà yìí tí mo lọ bẹ́ẹ̀ náà ni.
Èwo nu yín ló pè mí?
Èmi ni, inú ilé la wà, a kò gbáriwo ni, bá ṣe gbọ́rọ̀ ìbò nìyẹn, kódà ẹ̀ẹ̀mejì ni mo gbọ́.
Sir, in fact, ìró ìbọn la gbọ́. Àgbọ̀ alákọ̀ọ́kọ́ àtúgbọ́rẹ́ lẹ́ẹ̀kejì. Nígbà tẹ̀ wọ́n pé kí tẹ̀ kí style wọlé kí n wo nǹkan tó ṣẹlẹ̀. Sir, ìgbà tí màá fi wọlé, mo ti bá dáàdi Joy nílẹ̀ àti mọ́mí Joy. Ibùdó gan Joy gan náà, òun náà tún wà ńlẹ̀, but nǹkan tó wá yà mí lẹ́nu jù ń bẹ́ sà. In fact, ọwọ́ ọmọ wọn Johnson ni mo ti bá ìbọn sà.
Ẹ lè ṣàlàyé jù bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò sẹ́ni tó ṣojú ẹnu yín tó lè fún wa ní full details.
Ẹ sà, èmi ò rò pé Johnson lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé number one, Johnson rèé kò lọ́wọ́ tó fẹ́ tó lè fi mú bọ̀ dání àbí tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ bọ̀. Nǹkan tó kàn yà mí lẹ́nu ni wípé anybody ò kọjá. Ta la wá mọ̀ tó fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kó ló ń kó ṣàánú wa ní báyìí, kó ló ń ṣàánú wa ní.
It's okay, it's okay. All right. Thank you very much. Tí mo bá need any of you, I'll get back.
All right, sir. Thank you, sir. Ṣé gan, sir. Ó ló mọ́ wáyé ká rí wàhálà báyìí.
Ó ga o.
Nígbà tí wọlé gàrí ọmọ ọkọ ṣẹlẹ̀ Joy ni.
Kí ló ṣe Joy?
Joy ti kú.
Wait o. Joy wo?
Joy kan náà sẹ́ ẹ̀.
Ah!
Àwọn Joy ti kú o, Joy ti kú o, Joy ti kú o, Joy ti kú o.
Kí ló ṣe ṣó sick ni? Kí ló ṣẹlẹ̀?
Òun kò sick. Nǹkan tí mo gbọ́ ni pé ọmọ àbúrò ẹ̀ ń bẹ́ sáà yẹn. Wọ́n lóun ló dé ẹ̀wọ̀ òṣùṣù ló pa gbogbo family wọn run.
Eh?
Ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́. Ó pa family wọn run.
No, ó pa family wọn like kò yé mi, family wọn wo ló parun?
Wo àti ìyá ẹ̀ àti bàbá ẹ̀ àti Joy fúnra ara ẹ̀, àbúrò ẹ̀ ń bẹ́ sáà yẹn ló mú ìbọn ló fi yìn wọ́n pa.
Ah!
Àló yé mi gan lẹ́nu ipò ọmọ tó dà pé báwo ló ṣe máa mú bọ̀ tó máa mi understand.
Wait o, kí ló sọ pé ṣe fóun?
Mi mọ̀.
Àti pé bó ló ti lè rí ìbọn?
Ṣùgbọ́n àìpọ́ ọlọ́pàá ní dáàdì ẹ̀ ni. Ọlọ́pàá ni wọ́n náà, ìbọn dáàdì ẹ̀ ló mú báyìí ló fi pa ogun wọn ráǹdì. Ọgbà ń bẹ̀ ni náà wọ́n bàbọ̀ lọ́wọ́ ẹ̀.
So Joy ti kú.
Àwọn ti kú o, ó ti kú o, ó ti kú o.
Bí mo ṣe wà mí ìbalance, mo kàn ń rò látàárọ̀ pé kí ló lè sún débẹ̀, kí ló lè ṣẹlẹ̀, kí ló lè rò débẹ̀. Mi mo ti ro mi ríro.
So ọmọ yẹn ti kú just like that.
Àwọn ọmọ ti kú o, ó ti kú o, ó ti kú o, ó ti kú o, ó ti kú o. Ẹ ìyẹn tiẹ̀ wá, ìyẹn tiẹ̀ ṣe kí n ó ti kú já gbìyànjú ti sẹ́gbẹ̀ẹ́ kan because àtàrò tí mo tẹ̀ ti gbọ́rọ̀ yẹn, mind mi ò wà òkè rárá. So mo kàn rò pé kí wọ́n á pè kákọ̀ bọ́ sí gbòòrò ká lọ fi nǹkan sára. So kí gbòòrò ní ẹ̀sẹ̀ kó lọ́kàn tèmi nǹkan, mo kàn ń ronú wọn látara family kan lẹ́ẹ̀kan náà.
Ká bọ́ sígboro ká lọ ṣe fàájì.
Ẹ̀ nà ó.
No, oh, ní human feelings ni. Ṣé ẹran ló rò pé ó kú àbẹ́dìyẹ ló kú ni? Wọ́n ní èèyàn kú, like èèyàn bíi mẹ́ta ló kálẹ̀ pé wọ́n kú. Ó wá ní ká lọ sí àkàlọ́ máa mọtí. Does that make any sense to you?
Ẹ ìjọba bí nígbà tí mo ti bá wọn dárò ni wọn bá ṣé kí n kú tẹ̀lé wọn ni. Mi ìyẹn lẹ́kùn tẹ̀lé wọn nìyẹn kí ìrònú yẹn lẹ́kùn lára tèmi já bọ́ sí ẹ̀ ń bọ́ sí gbòòrò. Tí mo ṣe kí n dá mi, ok, tí n bá dá lọ, wọ́n mọ̀ pé ẹkún ọlọ́tí ò dá, tí n bá ti yó ìwé báyìí máa bẹ̀rẹ̀ ẹkún tèmi níbà.
Okay, ó mọ nǹkan.
Mọ̀ pé tí wọ́n wá pẹ̀ tàbá jọ lọ, at least máa sunkún, wà lè máa rẹ̀ mí lẹ́kún, bọ́ mi wà fẹ́ sunkún gangan gangan, tí n bá mọ tí n bá yó the next thing pé kí n lọ sùn.
Ó ti yé mi, wọ́n lè máa dá lọ.
Ó lọ.
Èmi mo ní human feelings, mi ò lọ anywhere. Let's talk tomorrow, like jẹ́ ká sọ̀rọ̀ lọ́la.
So torí pé jọ́
Mo mi ì lọ anywhere abeg. Joy.
máa wo igbó ọlọ́rọ̀ sòrí ṣá. Èèyàn kú, àníyàn ronú ká lọ gbórònú kó lára níbà kan, oní ò lọ. Máa lọ ronú gbà ẹ̀ jẹ́ kí èmi lọ ṣe fàájì ní tèmi jáde.
A kì í mọ ọkọ ọmọ ká tún máa.
Martins, your father was my senior colleague. And despite the fact pé bàbá ẹ̀ senior mi nínú iṣẹ́ yìí, wọ́n mú mi gẹ́gẹ́ bí ọ̀gá sọmọṣẹ́, wọ́n tún mú mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bí ẹni tí àwọn lè fọ̀rọ̀ lọ, tèmi náà lè fọ̀rọ̀ lọ, tí a lè máa advise ara wa. Wọn ò lè wá kú tán kí nǹkan kan affect ẹni tí ó jẹ́ tiwọn kí n má mójútó gẹ́gẹ́ bó ṣe yẹ. Inú mi dẹ̀ wá dùn pé ìwọ fúnra rẹ, gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ kò látẹ̀wọ̀n lọ fún ẹ. Mo dúpẹ́ pé Ọlọ́run ràn èmi náà lọ́wọ́ fún ipa tí mo take. And ju gbogbo ẹ lọ, nísìnyí mo ṣetán láti rán ẹ lọ sí ìlú òyìnbó lórí incident tó ṣẹlẹ̀ yìí nìkan kọ́, lórí wípé kí o lè rí adequate medical attention lórí ohun tó ń ṣe ẹ́. I've spoken to a friend tó close mọ́ specialist hospital kan, and he has assured me wípé kó máa bọ̀, ọ̀dọ̀ ẹ̀ náà ló máa kọ́ dé sí, òun náà ló máa mójútó everything. So no worry, you will still be good. And mo dẹ̀ mọ̀ pé by the time tí o bá wà òkè tán, èmi pẹ̀lú á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Irú incident tó ṣẹlẹ̀ yìí, wàá tún lè tàn mọ́lẹ̀ sí ju bí a ṣe jọ ń sọ tẹ́lẹ̀ lọ. Ṣó ti gbọ́? Be a good boy.
Josie! Wow! Actually, nígbà tí mo gbọ́ pé Joy kú, and your mom also passed on. And ó tún affect daddy yín pé daddy yín náà. I was seriously perturbed pé kí ló lè máa ṣẹlẹ̀ ní family yìí. And by the way, Josie, what am I, you have come to become a very good, healthy looking person now.
I've become Oshe Sọ́tàn. Sọ́tàn. Ọlá Ọlọ́run.
Oh, that's good. That's good.
Yeah.
You see, that nǹkan tá a máa ń sọ nìyẹn o. Nothing is impossible with God.
Impossible.
Nǹkan tá a máa ń sọ nìyẹn. That's very good. Yes, sir.
Demola, tí o bá ní memory loss, màá like láti refresh brain ẹ̀. Ni pé ìwọ, ojú mi, ló ṣe rape Joy, ìyẹn ẹ̀gbọ́n mi. Tó dẹ̀ ṣekú pa Joy, mọ́mì àti daddy. Sorry, Mona. Oh, sorry, I used you.
Mona, mo kàn lo Mona wọnú family yìí just to get through to you. Fi mo lè sá lọ, lè lọ sí anywhere tó fẹ́ lọ abroad, o lè lọ forever. No, you can't. You can't run. Mo mọ̀ pé jọ̀kànjọ̀kàn èmi àti ẹ máa pàdé, mo dẹ̀ máa mú ẹ báyìí. Báyìí ni màá ṣe. Let me tell you, you are heartless. You are heartless. You're wicked. You don't deserve to live.
Calm down. I don't want to die now. Joe, má ti jẹ́ kí n kú báyìí. Right? See, whatever you want me to do for you, I will do it. I'll make sure I make it up to you for every loss you have gotten. Please, Joe, I beg of you.
Demola, ó máa padà kú. Yes, èmi ni mo dẹ̀ máa pa ẹ́. Ṣùgbọ́n máa pa ẹ́ tán, màá wá dúró. Mo náà mọ pé ṣe máa get through sí mi, mi ò sá. Yeah, ó mọ in and out gbogbo movement mi. So tí bá pa ẹ́ tán, I'm ready to stand.
Ah! Yeah! Uncle, please.
Hey!
Uncle!
Hey!
Uncle! Bobby, where's your phone?
Hey!
Where's the other phone? Where's the other phone? Where is it?
Martins. Martins. Ah! Ó disappoint me, ó disappoint ara ẹ̀. So bínú ṣe jì tó ní. Eh? So gbogbo situation information yìí wà nínú ẹ̀ all this while láti iye ọdún yìí. O ò dẹ̀ lè confide in me. Gbogbo bí mo ṣe ń bi ẹ́ tó. Ah! Dúró, why? Kí ló fẹ́ gbà ní gbogbo tó ń ṣe? Kí ló fẹ́ gbà náà ẹ̀?
Dad, I am sorry I did not inform you before now.
Sorry.
Yes. But at this point, what about government kò fi mi ṣe mi ò mind. Tí ò yẹ yín ni pé Demola ló rape sister mi tó fi dípò lọ para ẹ̀. Òun náà dẹ̀ làwọn parents mi lọ sí lórí ẹ̀. Mo dẹ̀ ti pinnu lọ́kàn ara mi pé anytime tí bá rí Demola fúnra mi, wọ ara mi ni màá fi pa. And I don't regret it. At this point, inú mi ń dùn.
Oh, inú ẹ dùn.
Yeah.
Kí ló stop ẹ láti má sọ fún mi ká fi ọwọ́ òfin mú this so called Demola? Why?
Ọwọ́ òfin ò lè mú kó tẹ́ mi lọ́rùn.
Yeah.
And that is why I decided to put laws into my own hands.
Oh.
And I'll do it again and again and again if I had the opportunity to. Mo ti achieve aim mi. Dáadé, ẹ jẹ́ kó máa mú mi lọ. Ẹ jẹ́ kó máa mú mi lọ.
Oh, regret it.
No.
Ẹ kò sí wàhálà. Ìjọba náà mọ nǹkan tó máa ṣe ń pa ẹ̀. Kò sí problem.
Daddy, mi ò bẹ̀rù ìjọba at this point.
Officer, I really appreciate it. Thanks for this honor. Huh? Ẹ bá mi sọ fún ọ̀gá pé máa pè wọ́n.
A kì í mọ ọkọ ọmọ ká tún máa lè ọmọ. A kì í mọ.
Ọ̀bàrà tútù pẹ́pẹ́ adé abóhùnsẹ́ tí sọmọ òrìṣà wọn ní aṣọra nítorí egbò ara rẹ̀.
Alẹ́ lẹ́wọ̀n ò gbọ́ poroporo orí odó ọ̀gàngán òru sọ̀sọ̀ wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ ọbẹ̀.
Ǹjẹ́ ó ṣeé ṣe kí èmi ọba Adéníyì kí n ṣe orò fún ọmọ tí ìṣọmọ mi?
Bó ṣe wà yìí lásán ọjà kan mọ bóyá ń lọ jẹ́ mo máa rìn síbi tí máa tẹ̀ síbi tí máa jẹ síbi tí máa lò sí.
Jọ ẹrú lè dẹ́kọ̀ kó tó wá fi ẹrù jọ gangan kí ṣẹlẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ọmọ nìsàn torí ẹ̀sùn ẹ̀yìn bí òkú etílé.
Ẹ kò ní yẹ̀ fún yín lóòró, yóò yẹ̀ fún yín níbu. Èmi à ó bọ́ sépè o.
Obìnrin kú ònú ilé wa dúró síta, ṣé ògbọ́n tí bàbá yẹn wí?
Orí ìṣẹ́ orí ìyà òun ló gbé wáyé. Kò sí bó ṣe lè kàwé títí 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 tó ó máa padà ṣòfò gbẹ̀yìn ayé ẹ̀ ni.
Mo lè ṣe máa rò ó. Inú mi ò lè dùn kí kàn jókòó.
Sir, I can't find my biro. Mi ò rí biro mi.
I know who stole it.
Who stole it?
Kí ni ipò mi nínú ààfin yìí? Ṣọ́mọ yín ni mí ni àbẹ́rú yín?
Ọmọ ọwọ́ kò mà ní kú lójú ọwọ́. Ọmọ ẹsẹ̀ o kò mà ní kú lójú ẹsẹ̀ o. Àní ọmọ ọwọ́ kò mà ní kú.
Ọkọ ọmọ ká tó máa lè ọmọ. Ojú kan làdá ní má lójú méjì o. Níṣu lọ́kà ni wọ́n fẹ́ ọ sílé má yáde wò. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. Ojú kan làdá ní má lójú méjì o. Níṣu lọ́kà ni wọ́n fẹ́ ọ sílé má yáde ń wò. Rántí owó bàbá gbọ́, owó màmá gbọ́. Rántí owó ìyàwó ilé ẹbí lápapọ̀ o. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. Ojú kan làdá ní má lójú méjì o. Níṣu lọ́kà ni wọ́n fẹ́ ọ sílé má yáde ń wò. Ọkọ ìyàwó tọ́jú ìyàwó ẹ, òun àbáfi sílẹ̀ léwúrẹ́ ń gbé ṣe lọ́kọ láya pẹ̀lú ìyàwó tó o fẹ́. Ìfẹ́ hàn sí gidi gan ni má torí owó kí o táyà rẹ síta jọ̀wọ́ má yáde ń wò. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. A kì í mọ ọkọ ọmọ ká tó máa lè ọmọ. Ojú kan làdá ní má lójú méjì o. Níṣu lọ́kà ni wọ́n fẹ́ ọ sílé má yáde ń wò.